Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé níbi tí ẹ ti ń wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló ń dé sétí ìgbọ̀nyìn àti sójú wòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Biden ti yan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì mọ́ àwọn olùdámọ̀ràn pàtàkì eléyìí tó yàn lórílẹ̀-èdè Amẹ́ríkà. Látàrí ìgbésẹ̀ tuntun, Alhaji Atiku Abubakar ti gbé ìgbésẹ̀ tuntun lórí àtitakò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti dá ìjọba àpapọ̀ lẹ́bi lórí bí wọ́n ṣe pàdé tí wọ́n sì fẹnu kò wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì wọn. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òǹtajà afẹ́fẹ́ gáàsì ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbájúmọ́ bí owó afẹ́fẹ́ gáàsì bó ṣe ń gbẹnu sókè sí lójoojúmọ́. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ eléyìí tó fà á tí ọkọ̀ kan tí wọ́n fi kọlu ra wọn, òun ló ti gbẹ̀mí èèyàn kan tí àwọn 14 míì sì farapa yánnayànna ní ìpínlẹ̀ Ògùn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden òun ló ti yan àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé gẹ́gẹ́ bí ìkan lára àwọn olùdámọ̀ràn pàtàkì rẹ̀. Ọ̀zàgì Imazogie àti Chiney Ogwumike òun ló yàn mọ́ àwọn 12 míì tí wọ́n yàn láti jẹ́ olùṣàkóso àti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀, ẹni tó jẹ́ alága fún àjọ tó ń rí sí ìṣàmójútó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lókè òkun, Àbíkẹ́ Dábìrì, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí ló jẹ́ ìwúrí fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún ilẹ̀ adúláwọ̀ wípé wọ́n yọ méjì nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ àwọn 12 eléyìí tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn méjì wọ̀nyí tí wọ́n yàn yìí òun ni wọ́n yàn ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí tí àtẹ̀jáde ọ̀hún sì jáde látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún Àbíkẹ́ Dábìrì, ìyún Abdulrahman Balógun, léè tó fi kí wọn kú oríire. Chineye òun ni wọ́n sọ wípé ó jẹ́ ògbóǹtarìgì ẹni tó mọ̀ nípa eré ìdárayá tó sì jẹ́ ọ̀kan lára àwọn tó ti kópa ribiribi nínú ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè náà. Wọ́n ní ní oṣù kẹjọ ọdún 2020 òun ni obìnrin àkọ́kọ́ eléyìí tí ó ṣe ìròyìn eré ìdárayá lórí ẹ̀rọ rédíò ní orílẹ̀‐èdè náà. Bákan náà, Ọ̀zàgì Imazogie òun náà ni ó jẹ́ ìkan lára ẹni tó jẹ́ òǹdókòwò ní iléeṣẹ́ tí wọ́n pè ní PIPV Capital tó sì jẹ́ alága ilé ìfowópamọ́ Event Bank. Látàrí ọ̀rọ̀ awuyewuye àbájáde èsì ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ti ń ṣẹlẹ̀ láàrin Alhaji Atiku Abubakar àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, àwọn ìgbìmọ̀ amòfin ti ẹ̀ka ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP òun ni tí wọ́n ti ń ti Àtíkù Abubakar lẹ́yìn ni wọ́n ti ń gbèrò àti ìpinnu àti gbé àwọn ẹjọ́ tuntun míì láti lè lọ kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn láti dáwọ́ fásitì Chicago lọ́wọ́ kọ́ àti fi ìwé àkọsílẹ̀ bó ṣe lọ sí ilé ẹ̀kọ́ náà fi ránṣẹ́ fún Àtíkù Abubakar. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn pàtàkì sí Alhaji Atiku Abubakar lọ́rọ̀ ìpolongo ìròyìn yún Frank Shaibu òun ló jẹ́ kí eléyìí di mímọ̀ fún àwọn akọ̀ròyìn wípé ẹgbẹ́ àwọn amòfin ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n ní odindi ọjọ́ 2 láti gbé ìgbésẹ̀ àti gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ eléyìí tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣáájú òun ni Àtíkù Abubakar ló ti gbé ìgbésẹ̀ láti lè gba àṣẹ àti gba gbogbo àwọn àkọsílẹ̀ gbé ẹbí Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ sí fásitì CSU, ìyẹn fásitì Chicago eléyìí tó gbé ní ọwọ́ òfin tí adájọ́ májísírèètì Jeffrey Gilbert tó sì pa àṣẹ ní ọ̀sẹ̀ tó kọjá wípé kí ilé ẹ̀kọ́ náà kí ó fún Àtíkù Abubakar ní gbogbo nǹkan tó fẹ́ láàrin ọjọ́ 2.
Ní kété eléyìí tí Àtíkù Abubakar tó fi ń gbójú wo bí ẹni tí ó jẹ́ tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ tó sì jáwé olúborí nínú ìdíje sípò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni wọ́n ti ń gbójú agan wo ara wọn. Ṣáájú náà ni Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ àti pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, tí wọ́n sì dáwọ́ pípa àṣẹ náà dúró, tí wọ́n sì gbé ẹjọ́ náà, tí wọ́n sì gbé ìwé náà fún Àtíkù Abubakar. Lára àwọn nǹkan méjì eléyìí tí wọ́n yànnàná rẹ̀ láti ọwọ́ agbẹjọ́rò rẹ̀ Olúwọlé Àfọlábí àti Christopher Chamichel, òun ni àwọn méjèèjì sọ wípé ìdí méjì kan pàtàkì rèé tí wọ́n gbọ́dọ̀ fún Àtíkù Abubakar ní ìwé àkọsílẹ̀ náà. Wọ́n ní ìwé àkọsílẹ̀ yìí òun ni ò lè wúlò ní ilé ẹjọ́ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àti ìkejì wípé ìwé àkọsílẹ̀ àti gbogbo ìgbésẹ̀ tí Àtíkù Abubakar gbé yìí òun ni ó tọ pinpin bọ ìgbésí ayé tó jẹ́ títí Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ òun nìkan nìkan ló náǹfààní sí irú eléyìí. Lórí ìròyìn láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó ń jà ràìnràìn nílẹ̀, ẹni tó jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣòwò lórílẹ̀‐èdè wa Nàìjíríà TUC, ìyẹn Tómi Etim, òun ló ti sọ wípé kò sóhunkóhun tí yóò dá wọn lọ́wọ́ kọ́ àti gùnlé ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà yìí, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ń gbìyànjú rẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó ń sọ, ó sọ wípé àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ náà ti fún ìjọba àpapọ̀ ní àsìkò eléyìí tó tó láti lè pinnu àti ṣe nǹkan tí àwọn fẹ́, ṣùgbọ́n tó wá jẹ́ wípé wọ́n tàn wọ́n sọ́tún àti sósìn. Etim sọ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́rú Wednesday àná lẹ́yìn ìpàdé eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lánàá yìí, òun ló sọ wípé gbogbo ìpàdé òun náà òun ni kò nítumọ̀ rárá, nítorí ìdí èyí làwọn ṣe ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbáradì fún ìyanṣẹ́lódì eléyìí tí yóò kalẹ̀ tí yóò kákò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé bóyá ni àwọn èèyàn mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbèrò àti dá àwọn òṣìṣẹ́ eléyìí tó tó 3,017 dúró ní jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, àti àwọn tó jẹ́ èèkàn èèkàn nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ni wọ́n ń gbìyànjú àti dá wọn dúró. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n ti pawọ́pọ̀ ni wọ́n ti fẹnu kò wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí. Àwọn òǹtajà afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ ìjọba àpapọ̀ ilẹ̀ wa láti wá ìyanjú sí bí ọ̀rọ̀ owó orí afẹ́fẹ́ gáàsì eléyìí tí ò dúró sójú kan, tó ń lọ tó ń bọ̀ tó sì ń lọ sókè gegere, láti lè gbìyànjú àti wá ìyanjú sí ọ̀rọ̀ owó afẹ́fẹ́ gáàsì yìí kí àwọn tó jẹ́ mẹ̀kúnnù lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè máa ní àǹfààní àti lo afẹ́fẹ́ gáàsì ọ̀hún. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà, Abidin Ọlátúbọ̀sún, òun ló pe ìpè yìí níbi ìpàdé àpérọ̀sọ ẹlẹ́ẹ̀kẹrìndínlógójì irú rẹ̀ eléyìí tí wọ́n ṣe ní Ìbàdàn nílùú Ọ̀yọ́ lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé wípé ẹ̀fíkún owó lórí afẹ́fẹ́ gẹ̀ẹ́sì òun ló lè fà tó jẹ́ wípé ńgbà tó bá máa yá, àwọn ọ̀tọ̀kùlúùlú àti àwọn olówó ni yóò máa ní àǹfààní àti oore ọ̀fẹ́ àti máa ra afẹ́fẹ́ gáàsì. Ọlátúbọ̀sún ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí eléyìí tó ń fà á kí owó afẹ́fẹ́ gáàsì kó máa lọ sókè sódò sí ní gbogbo ìgbà, òun náà ló tún jẹ́ bí ìpèníjà fún gbogbo àwọn tí wọ́n jẹ́ bí alágbàtà rẹ̀. Ó ti wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá ìyanjú sí ọ̀rọ̀ owó orí afẹ́fẹ́ gáàsì láti lè jẹ́ kí àwọn tó jẹ́ mẹ̀kúnnù lè náà ní àǹfààní sí lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Bí k'Elédùmarè kó máa ṣàánú wa ni. Ẹnìkan ni wọ́n sọ wípé ó ti gbẹ́mìí mì tí àwọn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì ṣèṣe yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ lójú ọ̀nà afárá òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn eléyìí tí wọ́n pè ní Long Bridge Ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lẹ́yìn tí ọkọ̀ akérò kan eléyìí tí wọ́n ní ó ń bọ̀ láti ojú ọ̀nà Mòwe tí táyà ẹsẹ̀ rẹ̀ tó sì yọ lójijì, tó sì lọ bá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry kan. Òun náà ni ó fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó sì kọlù ú lójijì. Nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n ń bá ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyún Florence Okpe, tí wọ́n ń bá sọ̀rọ̀, ó Florence fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí láàrin ọkọ̀ akérò kan àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan, lẹ́yìn tí táyà ẹsẹ̀ ọkọ̀ akérò yìí tó fòyọ lójú eré tó sì kọlu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota yìí, tó sì ṣe ìjàmbá fún àwọn 15 kan tí tẹ́nìkan sì jẹ́ Ọlọ́run nípè, tí àwọn 14 míì tí wọ́n sì farapa yánnayànna. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní ju báyìí lọ fún ti òwúrọ̀ òní. Ẹ má gbàgbé, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, fún àwọn ìròyìn síwájú sí i, ẹ gbìyànjú àti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo níkànnì Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ láwà níkànnì Facebook, níkànnì YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, níkànnì Instagram gbàgede ìmọ̀_22 láwà níbẹ̀. Yóò ṣeé ṣe ò kí a tún máa lọ. Ẹ̀jẹ̀ gbọ́ wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Biden ló ti yan àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà méjì papọ̀ mọ́ àwọn olùdámọ̀ràn pàtàkì 12 eléyìí tó yàn. Lórí ọ̀rọ̀ Àtíkù àti Tinubu, Àtíkù ti gbìyànjú àti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àti gbé ẹjọ́ tuntun dìde lórí àtìtàkò Bọ́lá Ahmed Tinubu. Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ti dá ìjọba àpapọ̀ lẹ́bi, tí wọ́n sì sọ wípé wọn yóò gùn lé ìyanṣẹ́lódì wọn. Àgbáríjọ ẹgbẹ́ àwọn tó ń ta afẹ́fẹ́ gáàsì fún dídáná lórílẹ̀-èdè wa Nàìjíríà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti tètè wá ìyanjú sí bí owó afẹ́fẹ́ gáàsì bó ṣe ń peléke sí i. Èèyàn kan ló ti gbẹ́mìí mì tí àwọn 14 míì sì farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Yóò ṣeé ṣe o. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù bá lọ fún tòwúrọ̀ òní. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.